Fún mi ó sì rẹ̀ rí pé má ṣe gbàgbé mi.
Iliya ramana tafa barajiri jiri yata wallana. Akiri sore asore kiri. Bàbá tó lọ kọ́rin kése. Àdúrà aláọ̀bá àwọn ẹni mímọ́. Olórí funfun báláwo alákejì òrìṣà òkè mọ́ra ìgbérẹ̀. Ọba tó lọ sájò tó kù délé. Apẹtí ló kára bí ajere. Ọlọ́run ọba àwọn ọba ooo. Ọlọ́run àwọn màláíkà. Ọlọ́run àwọn ènìyàn. Ọlọ́run tẹ́mi ó máa fi ìfún lọ́jọ́ gbogbo. Ìtúnṣe
Ṣùgbọ́n ìrántí mi pé gbogbo ìgbésẹ̀ mi ní Emmanuel sọ. Ọba tó ń gbé bí gíga àgbàlagbà nínú màláìka, ọba tó lógo. Ọba tó jẹ́ mímọ́, tó mú mímọ́, tó tún fi mímọ́ bòrà bí aṣọ. Gbogbo dílé Jésè ọmọbìnrin Elédùmarè lọ́ba tiwa. Ó yá, mo ráwọn ẹ̀mí lọ́rùn wọ́n jó. Mo ráwọn ẹ̀mí lọ́rùn wọ́n jó. Àtọ́jú mi. Jehovah la èrò láàyè òṣìṣẹ́. Èmi kò lóògùn o, èmi kò lò. Ọlọ́run, ṣùgbọ́n ìwọ ni, ìwọ ni. Ọlọ́run ò fọwọ́ agbára. Oúnjẹ òru, oúnjẹ òru, oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi tì lára.
Ẹ̀mí mímọ́ agbára ọ̀run wá gbé mi wọ̀.
Ẹ̀mí mímọ́ agbára ọ̀run wá gbé mi wọ̀.
Ah, ẹ̀mí mímọ́ agbára ọ̀run wá gbé mi
Wá gbé mi wọ̀ o, ẹ̀mí mímọ́ agbára ọ̀run wá gbé mi wọ̀. Ẹ̀mí ọ̀run wá o. Báwọn pé Olúwa. Wá dàbíra lóbi o. Adé o, adé o, adé òye. Ẹ̀mí ọ̀run wá o. Hey! Báwa pé Olúwa. Wá dàbíra o lóbi o, adé o.
Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá. Orí Bíbélì sọ wípé láìsí ẹ̀mí Ọlọ́run òfo ni. Ẹ̀mí mímọ́ ló gorí ìtẹ́.
Kí gbogbo ayé lè mọ̀. Báyìí lẹ́rọ wà níṣẹ́. Lásán. Láyé mi jẹ́ òkú. Wákàtí náà lè tàyé wá rí. Lábẹ́ agbára mímọ́. Jésù. Ó yá sọ pé Olúwa ṣe bí Ọlọ́run. Olúwa ṣe bí Ọlọ́run. Ọmọ aráyé ṣe bí ènìyàn ṣe bí Ọlọ́run. Olúwa ṣe bí Ọlọ́run. Olúwa ṣe bí Ọlọ́run. Ọmọ aráyé ṣe bí ènìyàn ṣe bí Ọlọ́run. Ẹ tún pé náà kíkan. Ìpè ìrere. Ó tún jákèjádò létí gbogbo ẹ̀dá. Ó ti dé, ó ti dé o, ọdún ìdásílẹ̀ ti dé. Padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé. Padà ẹlẹ́ṣẹ̀ padà. Kí wá gbọ́ olórí àlùfáà. Lólùgbàlà ń ṣe. Ọlọ́run ó fira rẹ̀ rúbọ. Ọ̀run kò ọ̀run ó wọlé dé. Ó ti dé, ó ti dé, ó ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé. Padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọlọ́run gbàdúrà wá. Wá gbénu ilé yìí sọ̀kalẹ̀ pẹ̀lágbára rẹ̀. Wá ìlú wa.
Àfògo fún Bàbá, àfògo fún Ọmọ, àfògo fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Wọ́n ní ẹ̀mí mímọ́ làgbà. Ẹ̀mí Ọlọ́run làgbà.
Ẹ̀mí mímọ́ làgbà ojú bàbá tó bí mi lọ.
Ẹ̀mí mímọ́
Ẹ̀mí mímọ́ làgbà, ẹ̀mí mímọ́ làgbà o. Ẹ̀mí mímọ́ làgbà ojú bàbá tó bí mi lọ.
Ọba àwọn ọba, ọba tó dá ayé tó dá ọ̀run, obìnrin tí gbọ́jọ́ ikú dá gbanigbani tá ń sáyà, ọba tó lọ kánrin kése, àríro àlá, ọba àwọn ẹni mímọ́, akọ máa tó ṣìkà lẹ́yìn, ọba dúró kankan lẹ́yìn ẹ̀sìn òtítọ́, ọba àwọn ọba, ọba ìmọ́lẹ̀, gíga lórúkọ rẹ, ọba àwọn ọba, ọba tó pọ̀ nípa àti agbára. A dúpẹ́ lọ́wọ́ yín, ọba tó pọ̀ nípa àti agbára. I'm not going to take our time. I'm just going to say one or two things. Látijọ́ tí mo ti wá sínú ìjọ yìí, wọn ò disappoint mi rí. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ti máa ń bá níbẹ̀. The Spirit of God that dwells in this place, my God. Ah, ẹ̀yin ò bá mọ rírì orí nǹkan tẹ́ ẹ ní. You would have actually cherished it more. Ṣáṣá mo lè sọ nílùú London tẹ́ máa bá tẹ́ máa church ìjọ tẹ́ máa lọ tẹ́ máa rí agbára ẹ̀mí mímọ́, tẹ́ máa rí agbára ẹ̀mí mímọ́ tó ń ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ nínú ìjọ yìí. My brothers, my sisters, you have a gift in this church. You have a gift in this church. Nígbà tí mo rí àwọn daddy wa yẹn tí wọ́n sọ̀rọ̀, there's one particular verse Ọlọ́run fún mi tó sọ pa pé àwọn tó sọ àsọtẹ́lẹ̀ wọn ò lè sọ àsọtẹ́lẹ̀ bí kò ṣe nípa ti Ọlọ́run. O ò lè sọ àsọtẹ́lẹ̀ ara láti jọ́ tí mo ti wá bí sà.
Anytime I come here, God has never, never let me down with this church. Èmi kàn jẹ́rìí sí agbára Ọlọ́run ni. Mo nígbàgbọ́ pé gbogbo àwa alóore tá a wà níbí lónìí, gbogbo wa náà la lè jẹ́rìí sí agbára Ọlọ́run.
Hallelujah.
Tó o bá jẹ́ alóore nínú ìjọ yìí, my brothers, my sisters, tí o bá tí ì rí ìyípadà nílé ayé ẹ, check yourself. Bí ara rẹ léèrè. Nítorí pé òjò ti ń pa mí bọ̀ ọjọ́ pẹ́. Ó ti pẹ́ tí mo ti ń bá Kérúbù àti Séráfù bọ̀. But when it gets to a stage in life, gẹ́gẹ́ bí àwọn dájú wa, ó máa di wàá wá dìrọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀. It is just the Bible and nothing else. I'm going to beg you in the name of God. Ẹ fi Bíbélì ṣe kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ẹ dì mọ́ Bíbélì yín. Pàápàá alóore, alóore tí ò bá mọ Bíbélì, ó dàbí drum tí ò lómi, àgbá tí ò lómi nínú ló ń sọ. Kò ń ṣe pé kí ẹ̀mí mímọ́ bà léyìn ọ̀gá bíi kó máa gbọ̀n, kó máa ṣe nìkan ni. Tí wọ́n gan fúnra rẹ̀ ò bá ní ìmọ̀ Ọlọ́run. Mo wá bá a lóore inú ìjọ yìí, mo wá bá a dúpẹ́ lónìí. Mo dúpẹ́ torí pé iṣẹ́ tí bá ti wá bí Ọlọ́run máa ń jọ mí lójú. Ọlọ́run á jọ gbogbo wa lójú lónìí. Mo ní Ọlọ́run á jọ gbogbo wa lójú lónìí. Mo ní Ọlọ́run á jọ gbogbo wa lójú lónìí. Ọba tó ń gba ọpẹ́ àwọn tòṣìwájú yóò gbọpẹ́ yín lẹ́yìn. Ará nínú Olúwa, ẹ jẹ́ má jẹ́ ká fi àkókò ṣàkóso iṣẹ́ ṣòfò. I'm not going to say too much, but I just want to acknowledge the Spirit of God in this church. I cannot hold it. The presence is just, God's presence in this church is just too much. I cannot hold it. I just have to come. I just have to testify.
Hallelujah.
Ẹ̀wọ̀n àwọn ọmọ mi ni wá progress.
Ṣe ara rẹ lógo, bàbá.
Ara rẹ lógo.
Ṣe ara rẹ lógo, bàbá. Ṣe ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Ṣe ara rẹ lógo nílé ayọ̀.
Gbogbo àwọn ẹgbẹ́ alóore pátápátá, àfògo fọ́lọ́run bàbá.
Olórí ogun.
Àfògo fọ́lọ́run ọmọ. Àfògo fọ́lọ́run ẹ̀mí mímọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí tí ó ṣeun, torí tí àánú rẹ̀ dúró láéláé. Nítorí kò fìgbà kankan fi wá sílẹ̀. A gbé Ọlọ́run ga torí pé ìkankan ló wa kò yọ bọ́. A gbé Ọlọ́run ga torí pé ẹni púpọ̀ kò wá ní wa. A yìn Ọlọ́run lógo torí pé Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe. Nítorí pé adájọ́ ọjọ́ pé ìbànújẹ́ ò bọ́jọ́ náà jẹ́, a gbé Ọlọ́run ga, yìn Ọlọ́run lógo. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ alóore, gẹ́gẹ́ bí ẹgbẹ́ wòlíì, a jẹ́wọ́ Ọlọ́run pé òun nìkan ni Ọlọ́run. A dúpẹ́, a mọ́pẹ́ wá lórí ọkùnrin, lórí obìnrin, lórí ọmọdé, lórí àgbà, pàápàá lórí àwọn màmá wa, nítorí pé Ọlọ́run jẹ́ ká rẹ́ni rere bá rìn. A gbé Ọlọ́run ga nínú ayé wọn. A yìn Ọlọ́run lógo lórí gbogbo àwọn àgbààgbà tó di ìjọ mú. A gbé Ọlọ́run ga nítorí pé Ọlọ́run ò jẹ́ ká ṣìṣe. Ọlọ́run ò jẹ́ kí ẹ̀mí ìgbéraga kó bà lé wa. Ọlọ́run ń bá wa ṣe. Ọlọ́run fún wa ní ìmọ̀ àti òye. Ọlọ́run ò jẹ́ ká tẹjú lẹ̀ mọ́lẹ̀. A gbé Ọlọ́run ga ní gbogbo ọ̀nà. Adúpẹ́ Ọlọ́run májẹ̀mú, adúpẹ́ nínú gbogbo pandemic. Ọlọ́run ò jẹ́ kí kankan sọnù nínú wa. Kò ń ṣe pa àmọ́ ṣe onímájẹ̀mú, nítorí pé o jẹ́ Ọlọ́run fún wa ni, nítorí pé o jẹ́ alátìlẹ́yìn fún wa. A gbé ọ ga, àwa ń dúpẹ́ Ọlọ́run, afọpẹ́ ra ọpẹ́ o, torí pé a tún ti mú ọpẹ́ ọdún yìí wá lórúkọ Jésù. Èyí tí ó kù tọdún yìí máa fi parí, máyìíká bẹ́ẹ̀ nìkan, máyìíká wẹ́ẹ̀ nìkan kò tì nínú wa. Mo wá bẹ̀ onímájẹ̀mú, Ọlọ́run májẹ̀mú, mo fi ọpẹ́ ra ọpẹ́ lórí ẹnìkan kan ló gbogbo àwa lórí àti wòlíì àtàwọn tó ò sí ń bí tó yẹ pé fún nìkan àbí kejì, gbogbo ohun tó kó lé wa lọ́wọ́, èyí tó mí àti tí omi má jẹ́ ó bàjẹ́. Ọlọ́run, mo bẹ̀ onímájẹ̀mú, níwòyí àmọ́dún, ọpẹ́ wa jẹ́ kó pọ̀ jù báyìí lọ. Títí ayé la ó máa gbé yín ga Ọlọ́run, títí ayé la ó máa yìn ín o. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Wípé mi gan sọ fúnra mi pé kí n ya gbàtura nítorí bí wọ́n gbọ́dọ̀, wọ́n fẹ́ máa tì mí sínú ẹ̀mí yẹn. Kò possible, mo gbọ́dọ̀ gbàtura torí nǹkan tó wà important la fẹ́ ṣe. Ṣùgbọ́n ká tó lọ sínú àwàdà yẹn ní ìṣẹ́jú yìí, torí ọ̀run tó ṣí yìí, ẹ jẹ́ ká sọ fún ní májẹ̀mú pé a ò gbọ́dọ̀ mọ ìnira nínú àánú, nínú ìṣelógo, kọlọ́run kó jọ̀wọ́ kó fara tù wá. Gbogbo ohun tóhun tá à ń wá Ìpè kọlọ́run pé ẹ Bíbélì ní captivity in hope, àwọn òǹdè nínú ìrètí, ó lèmi yóò fún wọn ní ayọ̀ ìlọ́po méjì. Sọ fún ní májẹ̀mú, gbogbo ibi tí mo bá ti wà nínú òǹdè, nínú ìrètí ìwé ayọ̀ ni, nínú ìrètí ọmọ ni, nínú ìrètí ibùjókòó ni, nínú ìrètí ìwé ìgbélu ni, nínú ìrètí àti ní ayọ̀ kíkún ni, ní Ọlọ́run fún mi ní òmìnira. He said whoever the Lord has set free is free indeed. Ike òmìnira ó ti di kọ́lọ́run kó yọ̀ǹda ẹ̀. Bẹ̀rẹ̀ sí ní máa sọ, àwọn tó bí wa ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ìran ọ̀gẹ̀dẹ̀ kan kì í sunkún àtijẹ́, kò gbọ́dọ̀ lé fún mi, mi ò gbọ́dọ̀ mọ níra. Gẹ́gẹ́ olówó ni Jésù, olówó ní Abraham, olówó ní Isaac, olówó ni Jacob, a gbọ́dọ̀ mọ̀ níra. And tell the Lord Psalm 29.
Yataliki rapiu.
Àlàáfíà fún àwọn ènìyàn mẹ́ni.
Yaitani ngapara ulamfa ata ya shekolera
Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fẹ́mi àti rẹ. Ẹ̀rí ńlá o.
Lana ya kipa piridati. Tekili kara naya tanfa kwari. Ọlọ́run Orímọládé o. Yana lẹ́kìdá ananla màjẹ̀sùbíà ta ananla wàkàṣẹ́ turida yana láta anaya dànà kẹ́líbà òun bákọ̀lá ya tó sẹ́yìn. Kẹ́yìkì bánú ńlá da oṣù sáfíù. Fẹ́ríyànlá wúdáyà tó ń sàfáfíù. Tekinu ya tubira bi safiu lidanla akaikara ya terushima ndekeda bambua. Sọ pé iná, iná, iná Olúwa, iná ẹ̀mí mímọ́ wọnú mi ò, iná. Iná Olúwa, hey! Iná ẹ̀mí
mímọ́ wọnú mi o.
Ó yá, iná, iná o, iná Olúwa, iná ẹ̀mí mímọ́ wọnú. Ẹ pariwo iná o.
Iná, iná, iná Olúwa.
Hey!
Iná ẹ̀mí mímọ́ wọnú mi o.
Ọlọ́run Orímọládé, alágbádá iná onímọ̀jẹ̀mú o. Òwí ní ṣe yín, àrùn ní ìbánilọ, abánimúlẹ̀ mọ́dání, ògbèjà orúkọ sọ́dà jẹ́. Ẹ pariwo wípé iná ẹ̀mí mímọ́ wọnú mi ò, iná, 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 iná Olúwa. Hey!
Iná ẹ̀mí mímọ́ wọnú mi o.
Alóore yẹn máa bọ́ lọ́wọ́ sọ̀rọ̀, ọ̀run agbára tuntun ó ti ṣí. Fọdà nìta tìlì kìrámì. Yẹ̀sùn sátà lálàlá, wọ́n kò lè ra rárá lákìrí prana yẹsẹ̀ kìlá fọdà. Yẹ́nì náà máa wá kọ́lé tẹ̀sùn sáré náyà kàlí kẹrin dáadáa yà máa bá wí. Iná ẹ̀mí mímọ́ ò yà wọnú mi. Ẹ pariwo wípé iná, iná, iná Olúwa, iná ẹ̀mí mímọ́
wọnú mi o.
Àmúnimúni láìpí. Àmúnimúni láìpí. Àmúnimúni láìka. Àmúnimúni. Alóore pariwo pé àmúnimúni láìpí.
Àmúnimúni ráìmí. Àmúnimúni ráìmá.
Àmúni.
Àmúnimúni ráìmí.
Ẹ̀mí mímọ́ finú mi ṣe bùgbé o. Sọ pé ẹ̀mí mímọ́ finú mi ṣe bùgbé. Onímọ̀jẹ̀mú finú mi ṣe bùgbé rẹ̀ o bàbá. Àrẹ̀mọ̀lẹ́kùn finú mi ṣe bùgbé rẹ̀ o bàbá. Onímọ̀jẹ̀mú finú mi ṣe bùgbé rẹ̀
Sọ̀rọ̀ àṣẹ jáde gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run. Ìpè ní orúkọ Jésù, yóò dára fún yín. Mo wí tàṣẹ tàṣẹ because the book of the Psalm 84 says, "Have I not told you you are gods yourself?" As the mouthpiece of God, ó even Bíbélì sọ débi pé gba Ọlọ́run gbọ́, kó gba wòlíì gbọ́ pẹ̀lú. Ó sì ní ẹ̀ṣẹ̀ tí àwọn àlùfáà bá fi jì, òun Ọlọ́run yóò fi jì. Mo wí lónìí pé ẹ̀ṣẹ̀ kan kì yóò dí ògo ayọ̀ yín lọ́wọ́. Mo sọ̀rọ̀ àṣẹ jáde, onímájẹ̀mú aṣọ ohun gbogbo ní pípé. A ò ní mọ̀ bànújẹ́, bẹ́ẹ̀ la ò ní mọ̀ korò. Bí òòrùn ò ṣe kí ń ṣiṣẹ́ agbára kó tó fi mọ́lẹ̀ ràn fáráyé. Ẹ ò ní lálàṣí kẹ́ ẹ tó rí náà kẹ́ ẹ tó rí lò. Nígbà tí òòrùn bá dẹ̀ kan àtàrí, bàbá ẹni tó máa fi physical eye wò ó tí ò ní dá mi lójú òsí. Gbogbo ọkàn tó bá fẹ́ dúró níbi ìṣerere yín pé kó má dára fún yín, wọ́n sun ẹkún ìkorò. Ẹ̀yin lẹ́ lọ bu eérú sí eérú níbojì wọn. Mo gbàdúrà lórúkọ Kristi, ọwọ́ agbára Ọlọ́run yóò gbé yín ró.
Àmín Jésù.
Iyàn ò lè tán nínú òkun láti ṣẹ̀dá ayé di wákàtí yìí. Ẹnìkan ò ní fi omi òkun sẹ́nu kó pókòrò, yóò bá yọ̀ níbẹ̀ ni. Mo gbàdúrà lórúkọ Kristi, ayọ̀ ìyọ̀lẹ́ yóò máa bá yín lọ.
Àmín Jésù.
Ẹ ó máa fi àlàáfíà wọlé.
Àmín.
Ẹ ó máa fi àlàáfíà jáde.
Àmín Jésù.
Ìwé Àìsáyà ó lẹ́nikẹ́ni ò tí ì sọ di ìsinsìnyí pé ẹ tú u sílẹ̀. Mo wí lónìí, tàbárí gbogbo ohun tó lè mú yín wà nínú ìgbèkùn àbálágbára, any power, any principality that might want to put you in bondage, I set you free by the power in the blood of Jesus.
Amen.
And the Lord of heaven, the author and the finisher of our faith, will set you free.
Amen.
You will not fall, will not falter.
Amen.
Bíbélì ní abiyamọ, ìwé àti ní abiyamọ lè gbàgbé ọmọ rẹ̀ bí? Ó ní bẹ́ẹ̀ ni abiyamọ lè gbàgbé. Ó ní, "But I will not forget you because I've written your name on my palm and your words are forever before me." I decree and declare, as the world surround Jerusalem, so the Lord surround you.
Amen.
Heavenly hosts will give you an open heaven.
Amen.
Hallelujah is an heavenly language.
Amen.
The Lord will grant you the grace to sing a new song.
Amen.
Revelation 5 talk of it. And it says, "Cry no more, for the Lamb have conquered the world, the earth, and the heaven. And he's got authority to open the scroll." And he said, "I saw seven candles that stand for the seven spirits of the Lord." Mo gbàdúrà, agbára méje ọ̀run, Ọlọ́run á fi gbé yín ró.
Àmín Jésù.
Agbára tí ń jó bí iná, tí ń tàn bí òrùn, tí ń gbá bí omi òkun, tápá ayé ẹ̀ṣẹ̀ kan ò lè ká. Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún yín.
Àmín Jésù.
Only then I saw a bowl in the hand of the Lamb, and it's full of fragrant incense that represent the prayers of the saints. Mo gbàdúrà níwájú ìtẹ́ àánú, àdúrà yín yóò jẹ́ àtẹ́wọ́gbà.
Àmín Jésù.
Nígbà tí ènìyàn bá ń ṣe testimony wípé mo ṣègbéyàwó, mo mọ̀ pé ọmọ tí mo ṣẹ̀ bí wá, mo mọ̀ pé ìwé wá, ìgbà yẹn làwọn èèyàn mọ̀ dájú pé àdúrà ènìyàn gbà. Testimony that will make people testify that truly heaven have answered and honour your prayer, heaven will release unto you today. Mo gbàdúrà lórúkọ Kristi. Revelation 4 verse 3. Only and then I saw many people like the gathering of many waters. Only they were singing a new song, and nobody else can sing this song except for the redeemer of the Lord. Mo gbàdúrà, ọwọ́ ìràpadà tá a fi orin tuntun sí yín lẹ́nu. Èyí táwọn èèyàn á rí tí ò ní lè yé wọn. Ìgbà tẹ́ ẹ bá ṣàlàyé, wọn á mọ̀ pé lótìtọ́ àti lódodo Ọlọ́run gbà yín. Mo gbàdúrà, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Psalm 68 verse 19 ni ó ní, "Blessed be the Lord who daily loaded us with benefit." Ó ní olùbùkún ní Olúwa tí ó ń fún wa ní oore ọ̀fẹ́ lójoojúmọ́. Oore ọ̀fẹ́ lèèyàn nídìí àti àánú Ọlọ́run o. Mo gbàdúrà lórúkọ Kristi, oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, Ọlọ́run á yọ̀ǹda ẹ̀.
Àmín Jésù.
Ó ní Ọlọ́run wa ní olùgbé orí wa sókè. Ó ní asà our shield. Ó ní àpáta, our rock, and the lifter up of all our heads. Mo gbàdúrà lórúkọ Kristi, ọwọ́ ọba tí ń gbé ní sókè láì lo ladder, ọwọ́ tí ń gbé ní sókè láì tiẹ̀ fọwọ́ kan ni, síbẹ̀síbẹ̀ àdẹ̀sẹ̀ ènìyàn dọlọ́rọ̀ tẹnikẹ́ni ò ní lè dí lọ́wọ́, ọwọ́ agbára bẹ́ẹ̀, Ọlọ́run á yọ̀ǹda.
Kábíyèsí. Àmín Jésù.
Every season will obey your voice.
Amen.
Environment will obey your voice.
Amen.
Territory will obey your voice.
Amen.
Coast to coast, they will obey your voice.
Amen.
Mo gbàdúrà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó lé mi kì yóò yí àánú mi kúrò nídìílé Dáfídì gẹ́gẹ́ bí mo ti yí kúrò nídìílé Saul. That is a covenant, a sure covenant. Mo gbàdúrà, bó ti nkórí lábẹ́ àkóso.
Ọlọ́run kì yóò yí oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ kúrò lórí.
Àmín Jésù.
Bó ti ń kórí lábẹ́ ìkójọ ìfọwọ́sowọ́pọ̀ kan, Ọlọ́run kì yóò yí kúrò.
Àmín.
Àánú Ọlọ́run yóò máa bá yín lọ.
Àmín Jésù.
Ẹ ò ní mọ̀ bànújẹ́.
Àmín o Àmín Jésù.
Ẹ ò ní mọ̀ kúrò. Ẹ ti ṣèyí, ẹ ò ṣẹ̀mí.
Àmín Jésù.
Fún gbogbo ọkàn lábẹ́ ohun mi yìí, mo sọ̀rọ̀ metaphor ní when the Bible say will be like a tree planted by the riverside. It's a metaphor. Ohun tó ń sọ ní pé gbogbo ọkàn tó bá wá Ọlọ́run yóò máa bí sí, yóò máa rẹ̀ sí, wọn ò sì máa gbilẹ̀ síbẹ̀ sí. Mo gbàdúrà lórúkọ Kristi, ọwọ́ agbára bẹ́ẹ̀ Ọlọ́run á yọ̀ǹda fún yín.
Àmín.
Ó ní bí ilẹ̀ ti gbé, bí àgbẹ̀ ti máa ń gbé ilẹ̀ ní ìyàwó, ó ní bẹ́ẹ̀ lèmi ó gbé yín ní ìyàwó. Ọlọ́run á fọwọ́ agbára gbé yín ró.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run tó tayọ ìmọ̀ ènìyàn, Ọlọ́run á fi fún yín.
Àmín.
Pátápátá ẹ̀, mo announce unto you and to the world today, like Apostle Paul announced with boldness, and he said, "Henceforth let no man trouble me, for I bear the mark of Christ on me."
Amen.
Ẹ bẹ́ẹ̀ tí ń jáde lọ yìí, ẹ̀rù àpá Kristi, ẹ òkúta ìdìgbòlù tẹnikẹ́ni ò lè kọlù, òkèlè gbangba tí ò ṣe é gbẹ̀mí fóṣù òun àjẹ́, òjò kàǹkà tí ń léni nígbà tá ò fẹ́ sáré, ọba amọ́ni ajẹ́ni afàbíríbàtírí Olódùmarè, ọba tí ń ṣọyẹ́ tí ń ṣoru. Mo gbàdúrà láti wákàtí lọ, ohunkóhun kì yóò yọ yín lẹ́nu.
Àmín Jésù.
Ìdààmú kan ò ní ya bùdó yín.
Àmín.
Tá a bá rá lágbára ayé, tá a bá rí àwọn ìwo tó ti fẹ́ fa wàhálà látẹ̀yìn wá, ó ní mo rí ìwo mẹ́rin kan, ó ní mo ní kí lèyí, ó ní ó wí pé àwọn ìwo tó tújú jàká, àwọn ìwo tí kò jẹ́ kẹ́nikẹ́ni ó gbérí. Tá a bá rí àwọn ìwo tó mú yín wà on stand still or stand down, mo mọ̀ pé kò síbẹ̀ láàrin wa, ṣùgbọ́n ó sì kù sáwọn ibì kan, ó sì kù sáwọn ibì kan. A sì ń retí àwọn ọmọ ògo kan, a sì ń retí agbègbè gbígbòrò kan, a sì ń retí pé àwọn ọmọ wọ̀nyí gbọ́dọ̀ máa bí sí lọ́wọ́ wa kan máa rẹ̀ sí. A sì ń retí ìmúṣẹ ọ̀rọ̀ Ọlọ́run that our grandchildren will become our strength in our old age. A sì ń retí pé ọmọ tá a ti ṣègbéyàwó fún ọdún 5, ọdún 6, kò sí ìgbọ́mọ ọmọ wa. Ẹ̀ tá a bá rí gbogbo àwọn ìwo, àwọn ìtàjẹ̀sílẹ̀ òdì, torí ènìyàn ò ní lè yọ ìwo lára ewúrẹ́ láì tí ì pé ewúrẹ́ yẹn. Ìtàjẹ̀sílẹ̀ kan ti wà. Tá a bá rí gbogbo ẹ̀jẹ̀ tó lè mú yín wà ní ìgbèkùn, mo pe ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, the power of Jesus Christ and the power in the blood of Jesus Christ that speak of better thing than the power in the blood of Abel, that speak of a better thing than 1,000 ram and 1,000 goat. Onímájẹ̀mú á fi gbé yín ró.
Àmín Jésù.
Ọwọ́ ìwo tuntun, Ọlọ́run á yọ̀ǹda.
Àmín Jésù.
Gbogbo ibi tí ògo ayọ̀ wà tó tọ́ sí yín, dandan lọ́lọ́run máa ṣàwárí rẹ̀.
Àmín Jésù.
Nígbà tó wọn Ọlọ́run ní lọ yan Jéhù gẹ́gẹ́ bí olórí, wòlíì Èlíṣà gan ò mọbi tó máa wá sí. Ó pe wòlíì, ó ní lọ mú ìwo yẹn pẹ̀lú òróró tuntun. Ó ní mẹ́sàn pé ó wá Jéhù ní àwárí. Mo gbàdúrà lórúkọ Kristi, gbogbo ibi tẹ́ ẹ bá wà, ire ayọ̀ yẹn á wà yín.
Àmín Jésù.
Ẹ ò ní dààmú kẹ́ ẹ tó gba ayọ̀.
Àmín Kristi.
Ayọ̀ kíkún, Ọlọ́run á yọ̀ǹda.
Àmín Jésù.
Pátáparí ẹ̀, mo sọ ní àṣẹ òde dàṣẹ lónìí ipe ní gbogbo ìgbà tí ayé yìí bá ń jẹ́ ayé, ní gbogbo ìgbà tí iṣẹ́ ọwọ́ Ọlọ́run ọjọ́ kẹfà bá sì ń jẹ́nìyàn, níwọ̀n ìgbà tí òòrùn àti òṣùpá bá ń fi ògo ẹ̀wọ̀n, gbogbo ọkàn lábẹ́ ohun mi yẹ ò ní mọ̀ bànújẹ́.
Àmín Jésù.
Ẹ ò ní mọ̀ kóró.
Àmín.
Aláṣepé ọ̀run àṣìṣe yín láṣepé.
Àmín Kristi.
Ó rí bẹ́ẹ̀, kò yí padà.
Àmín.
Àṣẹ́gun Jésù agbára wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ojú mi gbọ́dọ̀ là. Ó yá, ẹ mọ̀ pé mi tá à ń lọ mọ́dọ̀ ọmọjówó lọ. Ẹ ṣáà mọ̀ owó yìí náà ní nǹkan ṣó pé torí aṣọ yìí ò lè kò lè fáyìn tó yìí kówó má pé. Ọlọ́run ló ní eléyìí, ìdá mẹ́wàá kò kan ẹnikẹ́ni, bàbá God ló ní. Mo gbàdúrà lórúkọ Kristi, àánú tó tayọ ọgbọ́n àti ìmọ̀ ènìyàn fún gbogbo alóore pátápátá, òróró ìkúnra, ànító àti àníṣẹ́kù, ọ̀run àyànfẹ́ bẹ́ẹ̀ ti ṣe fún Ọlọ́run onímájẹ̀mú á fi fún yín ní pípé. Olórí ogun á ṣe tayọ bẹ́ẹ̀ ṣe mọ́ bèrè lọ, ọ̀run á bùkún yín. Ó ní bí irin bá dógún, bàbá bòróró sí i máa mú ẹwà rẹ̀ jáde. Ẹwà yín, Ọlọ́run á mú jáde. Gbogbo ohun tó ní láti mú sókè láwọn ohun ìṣòwò ayọ̀ lónìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa jáde. Ọ̀run á sì máa tọ́ di pípé, ọ̀run ó máa tọ́ di yíyẹ. Gbogbo ibi tá a ti ń retí ẹ̀rẹ́tí wa ò ní já sí asán. Ọlọ́run ó dá yín láre. Orí bẹ́ẹ̀, kò yí padà. Onímájẹ̀mú ṣe ní pípé, ó sì ṣe ní yíyẹ. Àánú Ọlọ́run á fọwọ́n fún yín káríkárí. Jésù agbára wa.
Akọjá mi olùgbàlà ìṣẹ́ra ìpínlẹ̀ kan.
Òróró ìdá mẹ́wàá wọn ni o, dáàdì.
Àdàmọ́kànlá.
Owó ara, owó ẹ̀mí Ọlọ́run á kọ fún yín. Ilé ara, ilé ẹ̀mí Ọlọ́run á fi fún yín. Ẹ̀hẹ́n, ibi tá à ń lọ gangan nìyí. Ṣé mọ́dà lè já ní ìsìn? Torí ó nígbà tí mọ́dà bá rí pé kẹ́ tó gbà súre yẹn lẹ́nu mi. Bíbélì lówó ni owó ni kẹ̀kẹ́ yìí rere. Ṣùgbọ́n èmi kà kọjá abẹ, èmi kà débi tó lówó ní ìdáhùn sí ohun gbogbo. Ẹ̀hẹ́n. So ìdáhùn sí kí mọ́dà tó súre yẹn, owó ni ó dẹ̀ gbọ́dọ̀ pè. Ta ló mà accountant? Ẹ má máa fóòsì ẹ̀, mo máa kà ń kọ̀ọ̀kan, wọ́n gbọ́n nínú ṣọ́ọ̀ṣì. Ah, irọ́, ẹ má bà mí kà. Aisha, Aisha máa bọ̀. Irọ́ ẹ mọ̀. Better count this well. Ló jábọ́. Make sure you say it's complete 100. Hey, 100 is what? Bag of it.
A bale.
A bale. What's a bag? How many bags is there? Ìwé mi ò gbọ́dọ̀ dáàbò lórí ẹlẹ́mìí mi tó ní bá lè tí bá yọ. Ah, wọ́ọ̀lì! Ah, ẹ máa lọ, gbogbo ala máa súre fún wa, ti ṣe tán. Ẹ wá jókòó, ó kù ìṣẹ́jú 10.
Láyé bá ní gbogbo ènìyàn, ojú ò gbọ́dọ̀ tì mí o. Ènìyàn, ojú ò gbọ́dọ̀ tì mí o. Mi o.
Kò jẹ́ fẹ́mi mi tọrẹ fẹ́ níbọ̀. Ojú bá ti kọ́.
You know what you are gonna do?
Ojú bá ti gbogbo ènìyàn, ojú òní tì mí. Mo mọ Ọlọ́run mi o, mo sì máa gbára rẹ̀. Kò jẹ́ fẹ́mi mi tọrẹ fẹ́ mi.
Wọ́n ló pé mi ò mọ̀. Wọ́n ló pé.
Ojú bá ti gbogbo ènìyàn, ojú òní tì mí. Báyé bá ń yọ gbogbo ènìyàn,
Ayé ò gbọ́dọ̀ yọ mí o.
Torí pé
Mo mọ Ọlọ́run mi o.
Mo sì máa gbára rẹ̀. Kò jẹ́ fẹ́mi mi tọrẹ fẹ́ anybody láéláé.
Ó pé ògo ní fọlọ́run. Ẹ̀mẹ̀gbẹ́ lẹ́yìn sí eléyìí lọ sápò jọ. Mọ́dà ò tí ì gbowó àpò. Tó gbowó àpò. Ẹ ní kò síbi lápò, mo gbọ́dọ̀ fojú mi rí bọ́ọ̀lù.
Ojú bá ń ti gbogbo ènìyàn, ojú
Ojú ò gbọ́dọ̀ tì mí.
Ó yá, sọ tìyẹ. Báyé bá ń yọ gbogbo ènìyàn, ayé ò gbọ́dọ̀ yọ mí o. Tó mo mọ Ọlọ́run mi o, mo sì máa gbára rẹ̀. Kò jẹ́ fẹ́mi mi tọrẹ fẹ́ anybody rárá.
Mọ́dà ò kì í gba salary nínú ṣọ́ọ̀ṣì yìí. Bẹ́ẹ̀ni, mọ́dà ò kì í gbàdá mẹ́wàá. Mi ò ń gbàdá mẹ́wàá ṣọ́ọ̀ṣì wa pé. Ṣùgbọ́n mo máa ń gbowó àpò. Ẹ̀hẹ́n, owó àpò yẹn, akọrin gbọ́dọ̀ san, gbogbo ẹgbẹ́ gbọ́dọ̀ san, individual gbọ́dọ̀ san. Onímọ̀dà máa fi ń travel. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé birthday ọkọ mi is on the 18. Mo ń lọ Turkey, mo máa ra aṣọ, mo máa ra gold ńbẹ̀. So ẹ fi £50 kún kí ní spending money. Ah, olórí ẹlẹ́mìí jù bẹ́ẹ̀ lọ, ẹ mú ẹ fi £50 kékeré owó fi ra gold ní Turkey, fowó kun ra gold ní Turkey.
Mo bá wọn tán.
Láti bá yín sọ, ẹ fi Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mọ́, ẹ fi 50 sí yín kún gbogbo kí kó pé ẹ kúkú jẹ́ ó pé mẹ́ta. Ẹ fi sápò àpò mi lẹ́lẹ́yìn lọ, kó ṣèjọ.
Ọ̀lẹ ni mí o, aláàbò
Mo ti ní Ẹni tí mò ń túra fúnra mi pé màlẹ́kà yìí lọ, màlẹ́kà yìí gbọ́dọ̀ pé ní ojú mi gbọ́dọ̀ làárọ̀ owó là ń sọ yìí.
Èdùmàrè fún mi ní money. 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 Orí ló ní jẹ. Ẹ̀dá ọláròpin o. Orí ló ní jẹ. Ẹ̀dá ọláròpin o. Ó yá sọ pé ẹ wálé.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ti fún mọ́dà ní £350 owó
Ọlọ́lá o.
Ṣùgbọ́n ká tó lọ yẹn, a ní kí. Where's the microphone? Ẹ jọ̀ọ́, kí wọ́n tó gba àdúrà, daddy, ẹ máa bọ̀ báyìí. Ẹ jọ̀ọ́, gbogbo wa la máa súre fún wọn. We are men and women of God. Mo gbé Ọlọ́run ga o, nítorí tolúwa tó ṣeun, nítorí tàánú ẹ̀ tó títí láéláé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni pé bẹ́ẹ̀ bá fún mọ́dẹ̀ máa bówó lápò mọ́dà, ṣùgbọ́n mo mọ̀ pé owó tó dẹ̀ wá ń bẹ̀ náà yín náà lẹ́kọ̀ọ́ síbẹ̀, ṣùgbọ́n mo fẹ́ mú o. Èlò lè mo lẹ́ẹ̀ fún mi sìn náà? 350. Gbọ́dọ̀ òkúrọ̀ yẹn mú £20. Olómọdé ayé dúró tí o bá san £20 yẹn, mi ò ní sọ̀rọ̀.
Ọlọ́mọ fún wọn padà. Ẹ bá ti rọra dákẹ́ jẹ́.
Ẹ ṣe.
Ẹ jẹ́ ń bá yín.
Owó àpò tó pọ̀ sí. Ṣùgbọ́n èmi kọ́kọ́ mú ọpẹ́ fún Ọlọ́run. Mo yin Ọlọ́run Ísírẹ́lì lógo. Nítorí ìlúbìnrin yìí, like some people say, ọmọ pínísì yẹn tó ń pè mí nínú ẹ̀yà 12 Ísírẹ́lì, Júdà ló kéré jù, ibẹ̀ lọ̀páládé ti jáde. Ó lè pínísì, ṣùgbọ́n pínísì ọmọ kìnìún ẹ̀yà Júdà tí ò sí ẹ̀rù àbí ìbẹ̀rù. Mo gbé Ọlọ́run ga, mo yin Ọlọ́run lógo ipe lórí òkè yìí, fọ́ọ̀mù kan ò sí ibì kan o. Bí mọ́dà bá dá ń gbèsè tó sá lọ ń lùlù, tó sá lọ ń ṣe tùràrí, wọn á ní wò pé nǹkan míì ti wà ń bẹ̀ ni. Mo dúpẹ́ torí ẹ̀yin wọ̀nyí ni mo rí lẹ́yìn mi pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Psalm 118 verse 7, olólùwà ń bẹ fún mi pẹ̀lú àwọn tó ràn mí lọ́wọ́. Mo dúpẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ ìrànlọ́wọ́ ẹ̀yin èyí wọ̀nyí, my mighty women of valor. When the Bible describes valor, valor is greater than virtuous woman. Virtuous woman akànlé, ó tọ́jú ọkọ, ó tọ́jú ọmọ, ó make sure pọ́n wọṣọ. But women of valor will go an extra mile, and they are an extra mile, and they are the people that the God has ordained to be a blessing to nation and to everybody around them. That's what makes that. And you are my women of valor. And apart from that, that book of Samuel, ó pe àwọn kan ní mighty men of David. David ní ìbádẹ́ ṣe kémi kó lè rẹ́ni fún mi ní omi mu láti inú kànga Bethlehem. Ogun Philistine gbóná gidi gan. Àwọn mẹ́ta dìde pé whatever it takes, tó bá jómi yẹn lóhùn ẹ̀ mu, a máa lọ fi fún ọ. Bẹ́yìn náà tá a bá ti béèrè bẹ́ẹ̀ ṣe ń fi fún mi, mo gbàdúrà lórúkọ Kristi, ojú òní tìyín. Mo mú ọpẹ́ wá fún Ọlọ́run tí ó yàn yín sínú agbo mímọ́ yìí, tó dẹ̀ fi yín ṣe olùrànlọ́wọ́ fún mi, tí ò dá mi dá. Kì í ṣe èrò èèyàn ló má tà. Èèyàn lè ní member 3,000, wọ́n lè mú ọpẹ́ yẹn wá kọ́kọ́ bí $1 500 sínú akànwó náà ni. Èèyàn bá fẹ́ fún dọ́là bí ò bá ní ṣẹlẹ̀, like I keep saying, àṣẹ wà níwájú, agbára wà lẹ́yìn. Tí mother bá ní ọ̀la máa sun à ń lọ sókun Friday, ah, mother, Friday ò lè work, Saturday la máa lọ. Adéyàlé òkè, ẹ ṣáà ti lọ ríra yèmí wà ń bí máa lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ògo Ọlọ́run nínú agbo mímọ́ yìí. Mo dúpẹ́ fún ìfẹ́ ìrẹ́pọ̀ tá a fi jọ fi ń gba àdúrà àti gba àwẹ̀. Mo dúpẹ́ pé a mọ Ọlọ́run, a sì mọ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí olórí ẹlẹ́mìí, ọba tí kò jẹ́ kó sún wọn, kò jẹ́ kó rẹ̀ wọ́n. Tẹ bá rí gbogbo ẹwà táwọn alórí ṣe yìí, olórí ẹlẹ́mìí ló raṣọ, olóranṣọ o. Wọ́n tún gbé wá pé yes, ní technique lọ tún gbé sí mother lọ́rùn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọba tí kò jẹ́ kó lè, kò jẹ́ kó ṣòro. Ẹ àwọn tó bí wa ní tẹ́gbẹ́ bá dára, látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. Ẹ tó lórí ẹgbẹ́ yẹn náà ò bá dára, ọmọ ẹgbẹ́ ò ní lísìn sí. Mo gbàdúrà lórúkọ Kristi, mo fi ògo fún Ọlọ́run, mo wá bẹ̀ ọ́ ní májẹ̀mú, mo fi orúkọ tá a fi ń pè é, gbogbo agbára tá a fi ń pè é, mo fi bẹ̀ ọ́ ní májẹ̀mú. Ẹgbẹ́ yìí ò ní tọwọ́ yín túká, kò ní tọwọ́ yín dàrú, ẹ ò ní mọ̀ bànújẹ́, ẹ ò ní mọ̀ kòrò. Orí tọ́lọ́run fi ń ṣe, ẹ ò ní dìrò lórúkọ Kristi. For the entire members well, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí olórí ẹgbẹ́ gan tó bá ní ẹ mú 1p wá, tó bá láwọn ò ní, wọn ò ní náà ní. Ẹlòmíì ní àkọ́ pé kí àwọn ṣe máa lẹ́bi wá tó ya àṣejọ. Ẹlòmíì gan ni mi ò ráyè lọ́jọ́ yẹn, ṣùgbọ́n ojú pé ẹsẹ̀ pèlé láti Friday, 3 hours lókun láti 12 to 4 o'clock.
Àtúndé church kò sórun títí títí, every prayer hour tá à ń lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí kò jẹ́ kó sú wa, tí kò jẹ́ kó rẹ̀ wá. Mo yin Ọlọ́run lógo wípé nínú àánú, nínú ìṣelógo, kó máa gbògo lọ. Mo yin Ọlọ́run lógo lórí olórí ẹgbẹ́ yìí àti lórí igbákejì wọn. Mo dúpẹ́ pé nínú ìrẹ̀lẹ̀ ló ń bá àwọn ènìyàn fi lò. Mo dúpẹ́ pé kò le, kò ṣòro. Èyí nìdí ọpẹ́ mi, kọ́lọ́run kó gbọ́ ọpẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi nawọ́ sí gbogbo wọn wípé wọ́n ti ṣèyí o. Ìwà láàyè Ọlọ́run kó mú wọn gbé ìgbé ayé ìrọ̀rùn, wípé ìwà láàyè Ọlọ́run kó bá àìní wọn pàdé, kọlọ́run bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀. Haggai 2:6, ó ní the desires of the heart of the saints shall be fulfilled and peace will reign in the house. And Zechariah 8:19, only the fasting of the 10th month shall be for joy and gladness, and there will be cheerful feast. Ipe kọlọ́run kó jọ̀wọ́, kọlọ́run kó fi fún wọn ní gbogbo ọ̀nà tí wọ́n bá ti ní ìdí oore bọ́ọ̀ tí ẹ̀rọ kan síbẹ̀, kọlọ́run máa bá mi gbóore dìde fún àdúrà. Alágbára ní Síónì, mo sọ̀rọ̀ àṣẹ jáde sínú ayé yín pé bólúwa ti wà tí ẹ̀mí ẹ̀ ń bẹ, gbogbo ẹgbẹ́ alóore yìí, láti olórí orí ẹgbẹ́, igbákejì àti gbogbo ọmọ ẹgbẹ́ pátá, ẹ ò ní mọ̀ bànújẹ́, ẹ ò ní mọ̀ korò. Àánú Ọlọ́run á máa gbé yín ró. Ẹ ò ní ṣubú ara, ẹ ò ní ṣubú ẹ̀mí. Ẹ ti kí ọwọ́ bọ inú ìṣúra yín láti fi fún Ọlọ́run orí òkè yìí. Ọlọ́run orí òkè yìí á fi fún yín in a thousand fold. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe. Jésù agbára wa. Ẹ bá mi sọ fún onímájẹmú wípé bó ti nǹkan rí lábẹ́ àkóso ẹ, Abraham ni ó sọ fún Lot, ó ní má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ kó wà lẹ́rìn ẹ̀mí àtirẹ́, ipe láàrin àwọn ènìyàn wọ̀nyí gbólóhùn asọ̀ kó má ṣe sí níbẹ̀, ipe kọlọ́run kó jẹ́ kán lè máa sọ àsọyé ọ̀rọ̀, kí Ọlọ́run kó wá bá mi máa fi èso ẹ̀mí mímọ́ ẹ̀. Orin Séráfù ní ẹni tí à ń tàn mọ́lẹ̀ tí kì í náání, kọlọ́run kó fàmùrè bẹ́ẹ̀ gbé wọn ró, kọlọ́run kó máa bá wọn lọ. Àdúrà. Alágbára ní Síónì, ológo àti ọlọ́lá jùlọ, àti òfiṣẹ́ ogun náà, ìwọ lọ ní ẹnikẹ́ni kò sì lè dá ọ dúró. Olúwa máa fi bá wọn lọ. Òróró tuntun, ọ̀run ṣíṣí tuntun, ìgbéga tuntun, ọlá àti ọrọ̀ tuntun, ọ̀run kò yọ̀ǹda ẹ̀ fún yín. Orí bẹ́ẹ̀, kò yí padà. Jésù agbára wa. Ẹ bá mi sọ fún ní májẹ̀mú, ìwé Isaiah 35:10, ó ní we the redeemed of the Lord will come back to the house of God with joy and gladness, mourning and fear will flee away. Ipe níwájú àwọn ènìyàn gbogbo wọ̀nyí, ìkáàánú, may the Lord grant them beauty in place of ashes and joy in place of mourning. Wọn ò gbọ́dọ̀ mọ̀ bànújẹ́. Àánú orí ọ̀fẹ́ ìpadàbọ̀ lọ́dún tó ń bọ̀ to do something grand and glorious than this, kọ́lọ́run kó jọ̀wọ́ kó bá mi yọ̀ǹda ẹ̀ fún wọn. Olórí ogun ní Ísírẹ́lì, Ọlọ́run ayérayé nínú ayérayé, gbogbo ohun tọkọ yín ń fẹ́, ọ̀run ò ní dùn yín ní ìbéèrè ẹnu yín. Ọlọ́run á gbọ́ ti yín láàyè gbogbo, lọ́nà gbogbo. Ọlọ́run á fi fún yín ju bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ́ béèrè lọ. Níbi tẹ́ òro kan oore sí, Ọlọ́run á fi oore fún yín. Mo gbàdúrà, ìmọ́lẹ̀ àrójẹ Ọlọ́run yóò máa bú jáde nínú ayé. Ẹ ò ní ṣubú ara, ẹ ò ní ṣubú ẹ̀mí. Gbogbo ọkàn, gbogbo ojú tó máa rí yín ló máa pè yín ní alábùkún fún jùlọ. Orí bẹ́ẹ̀, kò yí padà. Jésù agbára wa. Àdúrà ní ṣókí.
Olúwa Ọlọ́run agbára wa, ọba tó mọ ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀, a fi ìforúkọ mímọ́ yín kí Olúwa kó gbọ́pẹ́ wa. Ọpẹ́ tẹ mú ọlọ́jọ́ òní, Olúwa yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Ní òwòye ọdún tó ń bọ̀, ọpẹ́ yóò pọ̀ jù sí báyìí lọ. Iye ibi ò ní yà lọ́dọ̀ yín o. Eléyìí tẹ́ ṣe lórúkọ Jésù, a ó fi dá yín láre. Olúwa yóò gbọ́pẹ́ yín. Ó ti rí bẹ́ẹ̀, kò ní yí padà. Jésù Olúwa wa.
Our Lord and our God, we thank you. We decree and declare concerning your daughters and everybody of the band that you will increase them spiritually in the name of Jesus Christ. We release fresh anointing upon their life and we decree unquenchable fire of the Holy Ghost that you will go before them and come behind them. Your mighty hand will be upon their life. That they will decree and will declare that this will not be an activity without impartation. Lord, let there be a new release of your glory and power upon them. That even by the time they will come before you next year, their testimony and their thanksgiving will be greater to the glory of your name. In Jesus' precious mighty name we have prayed.
Ìjọsẹ́ Máíkẹ́lì Jerúsálẹ́mù wá ní. Ìjọsẹ́ Máíkẹ́lì Jerúsálẹ́mù wá ní. Olúwa bá wa ṣe o, kíjọ wa máa dojúrú. Olúwa bá wa ṣe o, kíjọ wa máa dojúrú. Ìjọsẹ́ Máíkẹ́lì Jerúsálẹ́mù wá ní. Ìjọsẹ́.
Jerúsálẹ́mù wá ní Olúwa bá wa ṣe o, ìjọ wa máa dojú. Yóò dára fún wa.
Olúwa Ọlọ́run àṣẹ, bí bá ti ń fi àṣẹ sọ̀rọ̀, àwọn ẹni òróró yín, àwọn tẹ́ ẹ yàn, àwọn náà lẹ́pẹ̀ẹ́ ń tẹ́ pé ní máa ṣe lógo. Olúwa kọ síbi bẹ́ẹ̀ mo dẹ̀ sọ fún àwọn akọrin pé ní tòótọ́ ire àtàrí ló máa tẹ̀lé yín lẹ́yìn lójú ayé yín. Ó ní bójú bá ti gbogbo ènìyàn, ojú ò ní tì yín. Báyé bá ń yọ gbogbo ènìyàn, ayé ò ní yọ yín. Ire ayọ̀ yẹn wá yín wá. Ẹ̀ sì Jésù dópin. Ọmọ aráyé ò ní mú yín ṣìnà. Ẹ̀yin náà dẹ̀ ní mọ́ ọmọ aráyé ṣìnà. Gbogbo tí a bá dáwọ́lé yóò máa yọrí sí rere. Ní orúkọ ti Jésù kan ṣoṣo tó ní ká máa béèrè, Jésù Kristi Olúwa àti alágbàwí wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo, olórí ẹlẹ́mìí wà mí à lọ yanjú wọn. Bá mi yan Ọlọ́run Ísírẹ́lì lógo. Ẹ jẹ́ ká lọ lórí eékún wa, ká lọ bọ́lọ́run sọ̀rọ̀ bá a ti ń lọ lọ́sẹ̀ yìí, kọ́lọ́run kó síwájú wa kí wọ́n tó ṣe oore ọ̀fẹ́ fún wa. Jésù Olúwa wa fẹ́ fà ó. Pray fún wa lónìí bàbá wa.
Agbójú wa sókè sí ọ. Wọ́n tó súré f'Abraham bàbá ńlá wa, jọ̀wọ́ súré fún wa. Alpha àti Omega.
Omega o.
Àṣì ọkọ̀ wa páyà tó lódùmarè máa jẹ́ ká lọ lófo. Àmín.
Àwa yóò gbójú wa sórí òkè wọn ni. A ní bo ìrànlọ́wọ́ yóò tó wá. Ìrànlọ́wọ́ yóò tọwọ́ lọ́wọ́ tó dọ̀rùn àtayé. Òun kì í jẹ́ kẹsàn-án kóyè. Ẹni tí pàṣẹ mọ́ kì í tó gbé bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa yóò pa àwọn èèyàn tiẹ̀ mọ́. Yóò ṣá ọmọnà wa. Yóò dì wá ní àmùrè kò ṣe tú. Yóò dì wá ní àmùrè kò ṣe mú. À ń jáde lọ Ọlọ́run, ẹ má jẹ́ ká jáde lé lọ́wọ́. Ẹ má jẹ́ ká jáde lé ọ̀nà lọ́wọ́. Bàbá, ọ̀nà ti là fún àwọn tí ṣáájú, ẹ jẹ́ kọ́nà là fún wa. Ẹnikẹ́ni tó bá ní àwọn fẹ́ dìnà wa Ọlọ́run, ẹ yí nínú padà. Tó bá wá kọ̀ tó bá nínú, ẹ ṣe mọ́ṣẹ́ Ọlọ́run. Àwọn ò gbàdúrà kẹ́nìkan kú. A lè gbàdúrà kẹ́nìkan má ní. Ṣùgbọ́n tó bá ní kò ní rí bẹ́ẹ̀, tó bá ní kò ní ṣojú òun lórúkọ Jésù náà, ó fẹ́rẹ̀ ló fẹ́rẹ̀ pé kò ní ṣojú Ọlọ́run. Ẹ dì wá mú, ẹ sọ wá ní àmùrè tó, ẹ sọ wá ní àmùrè, ẹ sọ wá ní àmùrè táráyé lè sú. Ẹ máa bá wa lọ, ẹ gbọ́ ẹ̀bẹ̀ wa, ẹ gbàdúrà wa, ẹ má fi lè láṣẹ mọ́ fún Ọlọ́run, ẹ gbọ́ ẹ̀bẹ̀ Olúwa. Ǹjẹ́ ní ìsìn kórè ọ̀fẹ́ Jésù Kristi tó lọ́wọ́, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀jà yìí mọ́, kó sọ̀kalẹ̀ kó máa bá a gbé, kó bùkún fún wa lọ́jọ́ bùkún, kó ṣàánú fún wa lọ́jọ́ àánú. Omi kì í díbọ́ lọ́jọ́, bẹ́ẹ̀ ni ọ̀nà kò lè ṣe kó má là. Òrùn á yọ ni, ìmọ́lẹ̀ á yọ. Gbogbo tá a béèrè lórúkọ Jésù, àwa máa jẹ́ ìṣe agbára Ọlọ́run nínú ìjọ mímọ́ yìí. Ọlọ́run ò ní túká, Ọlọ́run ò ní túká, Ọlọ́run ò ní túká. Ẹnikẹ́ni tá a bí nínú agbára, tá a bí nínú o, tá a gbé jáde, tàbí tá a fi tá a bí in any way, kò ní lágbára lórí ìjọ yìí. Jésù Kristi ní olórí ogun, a máa dì í mú. Jẹ́ gẹ́gẹ́ bí orúkọ yín, Saint Michael, kò sẹ́ni tó lè bá Saint Michael jà tó máa ṣẹ́gun Ọlọ́run. Gbogbo yín ẹ wà lábẹ́ ìṣọ́ Jésù láti ìsìn láti ti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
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 Hosanna.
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 Iye.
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 Iye. Mo ti Ògo f'Olódùmarè.
Ẹ̀yin Olúwa lí ògo.
Ẹ̀yin Jésù kò sí.
Aha.
Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Alágbára mo
Mo morúkọ rẹ̀.
Lẹ́yìn Jésù o.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan.